Telling you most sincerely and frankly speaking, most, don't let anybody deceive you. Most of the Kábíyèsí in Ìfẹ́lódùn, they live at Ìlọrin.
Ọba rere wo speaking English Ṣe ń gbọ́?
Most of the Kábíyèsí in Ìfẹ́lódùn local government, most of them cannot stay at home again.
Ìfẹ́lódùn. They live at Ìlọrin. Ẹ máa gbọ́ o.
Most of them stays at Ìlọrin. In fact, we task ourselves, the first class amongst us, including this Baba and all of us, the first class amongst us, we contributed 250,000 naira each.
Ṣe rí?
The second class, 150,000. The third class, 100,000.
Ọ̀pọ̀lọpọ̀ béèrè question lọ́wọ́ mi, màá fi opportunity sọ̀rọ̀.
Contributed more.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ button kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì tó níbẹ̀.
Kéré ṣé tomorrow wa ò tí ì dé na? Mo rántí pé mo bá olóyè Lékan Àlàbí sọ̀rọ̀ bíi 6 years ago lórí interview báyìí. Wọ́n wá ń sọ fún mi wípé tí ẹ̀yin tẹ́ jẹ́ ọ̀dọ́ tẹ́ bá ń dúró bí ìgbà tí wọ́n máa hand over
Ẹ káàárọ̀ o, gbogbo ọmọ Yorùbá.
ìṣèjọba lẹ́yìn lọ́wọ́, ẹ dúró pẹ́ o.
Mo fẹ́ kẹ́ listen sí kíní ni o.
Wọ́n ní ṣe rántí pé àwọn Kaduna Nzeogwu àti àwọn coupist 1966, wọn ò dúró kí wọ́n gbéjọba fún wọn jàgbá Now, nǹkan tí mo fẹ́ premise discussion wa lé lórí
Ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ kẹ́ listen. Ẹ kàn listen o. Mo kàn fẹ́ kẹ́yìn ọmọ Yorùbá gbọ́rọ̀. Ẹ bá mi ṣí àkíní yìí o, ó wà very very Brother mi Àgbàlẹ̀tù ló ní kíní yìí.
Tá a máa ń sọ̀rọ̀ nípa youth ọ̀dọ́, youth ọ̀dọ́, ṣásìkò youth ti tó, àbí àwọn bàbá wa tí wọ́n ń ṣe lọ náà ni kí wọ́n ṣe máa àdàmà angles méjì?
Òun fẹ́ gbọ́ recording yìí.
À wo governance gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, à wo ní state level, à wo láwùjọ àwọn lọ́balọ́ba gẹ́gẹ́ bí ọ̀dọ́. Ẹ̀yin náà ẹ̀ kì í ṣọ̀dọ́ mọ́ téèyàn bá rí yín, ṣùgbọ́n nígbà tẹ́ wà lọ́dọ̀, kí ni nǹkan tó ń fìdí?
Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣí àkíní, ó important gan o, ẹ jọ̀ọ́.
Ẹ ṣé, olóòtú. Irú ìbéèrè yìí, fún ẹni tó bá ti gbèlú èrì
Tó bá ti gbé Nàìjíríà rí,
láti dáhùn ẹ̀, ìbànújẹ́ ni.
Ìbànújẹ́.
Ìbànújẹ́ ni.
Ọgbẹ́ ọkàn ni.
Ọgbẹ́ inú, ọgbẹ́ ọkàn, ẹ máa
Mo rántí pé 1984 tí mo ṣe àgùnbánirọ̀, ₦7.50 ni mo fi wọ first class train láti Dùgbẹ̀
Ẹ máa gbọ́ o, 84.
dé Kaduna.
Ẹ máa gbọ́ o.
First class, èmi nìkan ni mo wà nínú yàrá. Fan wà ń bẹ̀, bedroom wà ń bẹ̀, toilet wà ń bẹ̀.
So bí àwọn coaches tó kù ní tó yẹn, àwọn class tó kù.
No, first class, second class, third class.
Third class.
Bó ṣe wà nìyẹn.
So tẹ́ bá fi ₦7.50 lo first class, àwọn tó wà ní third class wọn kò ní ₦3.
Bóyá bíi ₦3. ₦3. Tó o bá fẹ́ jẹun nínú train, bí ìgbà téèyàn jẹ́, mi fẹ́ polówó ilé iṣẹ́ tán ti ń ta oúnjẹ ìgbàlódé nísìn.
Ẹ polówó.
Bí ìgbà téèyàn jẹun ní Tantalizer ni. Páálí trophy kò tó ₦1.
Ẹ máa gbọ́ o. Ẹ máa gbọ́.
Ìyẹn lámú mi wá rántí ọ̀rọ̀ tí bàbá yìí sọ. À ń pe bàbá yẹn ní Alfred Osiba Kororiwani, former private secretary Awólọ́wọ̀ ni.
Ah, àwọn èèyàn ti lọ Nàìjà.
Bàbá yẹn ní chairman Ovaltine Nigeria Limited kí Abacha tó rán àwọn aránnípa kan tó lọ pa. Ó ní, "Yesterday we yearn for a better tomorrow, but today we mourn the loss of a better yesterday."
Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣí àkíní yìí, wọ́n ṣe send.
Ó dàbí quotation yẹn ó wà so germane to this conversation. Awolowo was less than 40 years when he performed wonders in the whole Western region.
Ẹ máa gbọ́ gbàtà ní TV o. Ẹ máa gbọ́ gbà tí Nàìjíríà ti ní TV síwájú gbogbo àwọn Canada.
We still continue to refer to the landmark achievements
Àpò, ẹ máa gbọ́.
In half a mile, use the right two lanes to exit right to exit 15, Maryland 214.
he recorded. Uncle Bola Ige was around 27 years old when he became the National Public Secretary
Then stay to the right.
Oògùn owó làwọn 27 years wá ń ṣe é sìn àti kán gbọ́mọ kán lọ ṣọmọ.
of Action. You continue to name them.
Ẹ máa gbọ́.
Bode Thomas, Femi, I mean, Remi Fani Kayode, the father of Femi.
Right to exit 15, Maryland 214.
Many of them, they were very young.
Central Avenue toward Largo, Seat Pleasant.
Àwọn òyìnbó ń wò pé kò possible.
To the right to Maryland
Nígbà táwọn Awólọ́wọ̀ ló ń fẹ́ gbé tẹlifíṣàn wá síbí, akílélẹ́yìí ló ń fẹ́ ṣe.
Toward Largo.
He brought it 1959, WNTV. Mama Anike Agbade Williams ló kọ́kọ́ appear lórí television.
Ṣé ń gbọ́? Ẹ bá mi ṣe àkíní ẹjọ́.
Don't forget, Spain ò tí ní television gbà yẹn.
Use the right to Maryland 240 Central Avenue,
France ò tí ní, Canada ò tí ní. Ẹ̀yin ọmọdé, you can google it kẹ́rì.
Canada ò tí ì ní.
Canada ò tí ní.
Tó jẹ́ number two lọ́wọ́ yìí.
Kí ló ṣe wá? Ọ̀dọ́ ni wọ́n.
Káwá ní pé pace yẹn la fi ń bá bọ̀.
La fi ń bàbọ̀ ni. Láti wọ́n ṣèjọba, Awólọ́wọ̀ ṣe ìjọba Western Region fún bíi 8 years, I think 1952. I stand to be corrected. Free.
Oh no, man. Ẹ má bínú.
Àti sọ nǹkan nù. Fẹ́ gbéná wojú àwọn ọba. Ìkan tí ẹ̀ gbàyànú jẹ́ lẹ́nu lọ́lọ́ yìí, ajagun fẹ̀yìntì ni. Ó lọ síbì kan lọ́yọ̀ọ́, àwọn aládé aládé wà ń bẹ̀. Ó ní kán dìde, ẹ dìde, ẹ jókòó. Àrífín ńlá. Wọn ní bọ́mọdé ò bá bá tàn, á bá àrọ́bá. Lámídì ikú bàbá yèyé ò gbọdọ̀ wà ń bẹ̀, kò tiẹ̀ ní sọ. Olúbùṣe Ọ̀nìrìṣà kò lè wà ní ìjókòó kó sọ.
Àwọn ọba nìyẹn.
Torí àwọn ọba yìí ò ń lọ party.
Use the right
Ẹ lè rí wọn kán máa yọ ṣọ̀ṣọ̀ṣọ̀ṣọ̀. Àti rí ọba tó ń wé kinní ní gbangba.
Tó ń wégbó.
Tó ń wégbó.
Lórí social media.
Lórí social media. Ọba aládé ẹ ẹ Ifá ò mọba mọ́, owó ló mọba. Bọ̀dé Thomas, brilliant lawyer, highly cerebral, ó yájú sọ́ba ni.
Turn left on Joyston Drive.
He was the chairman of Ọ̀yọ́ province, whatever, whatever.
Ṣé ń gbọ́? Ah, kí ló dé?
For a meeting, he trained in London.
Use the left lane to turn left on Joyston Drive.
Ó dẹ̀ débẹ̀, Aláàfin wà níbi tí wọ́n ti fẹ́ ṣèpàdé. Àwọn yòókù dìde, Aláàfin ò dìde. Ah, ṣẹ́yìn ò rí mi tí mo Aláàfin wò pé, ah, ṣé èmi ló ń gbó mọ́ báwọn? Ó dà máa gbó lọ báwọn. Ó gbókù ni within 24 hours.
Ọmọ bo ní Bọ̀dé Thomas fúnra ẹ̀?
Ọmọ Ọ̀yọ́ ni.
Ọ̀yọ́ kan náà ni.
Ọmọ Ọ̀yọ́ ni, ọmọ Ọ̀yọ́ Aláàfin ni. Àṣẹ ń bẹ lẹ́nu àwọn ọba ń gbà yẹn. Ó pẹ̀lú tó jẹ́ kí wọ́n fi yọ. Dáadáa ará ayé ló jẹ́ ká máa rántí ara àwọn ọ̀rọ̀ ọ̀run.
Yoyin, please don't call this number.
But I
Ó ní mo fi ń play.
Ìbéèrè tó yes and no.
Ẹ jọ̀ọ́, hold on.
Look at Liberty Stadium.
Ẹ jọ̀ọ́, hold on, ẹ hold on. Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Mo ti check ẹ, má worry, mo ti pa, má worry. Òkíní yẹn mo fi ń play, ó yẹ kó ti mọ̀ pé mò ń ṣe nǹkan lọ́wọ́ ni.
Stadium.
Ṣé ẹ má bínú.
Underground cable, àwọn Israelis náà wá ṣe gbogbo ilẹ̀. Yàtọ̀ láàrin six and half a dozen. Wọ́n lẹ́ni tó gbépo lájà ò jalè bí ẹni tó gbà lọ́wọ́ ẹ̀. Àṣẹ ń bẹ lẹ́nu àwọn ọba láyé àtijọ́. Wọn ò dẹ̀ fi ìṣẹ̀ṣe sílẹ̀. Torí pa tún fi ìṣẹ̀ṣe sílẹ̀ ló jẹ́ ká tún máa ṣiṣẹ́.
Ṣé wọ́n gbé ìṣẹ̀ṣe sójú ńgbà yẹn ni?
Ah, ìṣẹ̀ṣe àwọn òyìnbó bà nǹkan mọ́ wa jẹ́ lára.
Wọ́n bà nǹkan jẹ́ mọ́ wa lára.
Olóòtú. India, Britain ló jọ colonize wa.
Wàláì.
Bẹ́ẹ̀ orí tàwọn pé.
Wọn ò gbà fún wọn.
Wọ́n gba modernity India, I mean Britain.
Britain.
Bẹ́ẹ̀ wọ́n sọ àwọn àṣà wọn nù.
Wọn ò dẹ̀ sọ èdè wọn nù.
Wọ́n dẹ̀ sọ èdè wọn nù. Tó bá ń gbọ́ ara ń yọ speaking English, a máa sọ ọmọ ní junior sórí pé ó tako làákàyè.
Kò mọ́gbọ́n wá rárá.
Kí ni ìtumọ̀ ẹ̀?
Kí ló ń jẹ́ junior?
Tún wo China. Wọ́n ti colonize China rí. Have you forgotten? Wọn ò sọ èdè wọn nù, wọn ò dẹ̀ sọ àṣà wọn nù.
Ṣùgbọ́n àwa.
Ṣùgbọ́n àwa, ńgbà tá a bá tiẹ̀ tún máa sọ, á sọ pé ọba kí la tiẹ̀ máa ń pè, mo ti gbàgbé, màá rántí. Kò sí orílẹ̀-èdè tó sọ àṣà àti ìṣe ẹnu tí ò ní ṣíṣe.
Kò sí orílẹ̀-èdè.
Kò sí orílẹ̀-èdè tó sọ àṣà àti ìṣe ẹnu
tí ò ní ṣíṣe.
Ó ló ń ṣẹlẹ̀ ń sìn yìí o.
Ṣiṣẹ́ ṣiṣẹ́ á bá nípa ọrọ̀ ajé, ṣiṣẹ́ ṣiṣẹ́ á bá nípa ètò ẹ̀kọ́, ṣiṣẹ́ ṣiṣẹ́ á bá ní gbogbo ọ̀nà.
Kábíyèsí.
But tá a bá ń sọ̀rọ̀ nípa àṣà àti ìṣe, à ń sọ̀rọ̀ nípa orílẹ̀-èdè Nàìjíríà. Àṣà àti ìṣe wa fẹ̀ nítorí pé kì í ṣe èèyàn. Ẹ wo China nísìn, a mọ̀ pé àwọn Chinese náà ni a máa pè wọ́n. Then èdè wọn, èdè kan náà ni gbogbo wọn ń sọ. Ṣùgbọ́n àwa, tá bá ní ká wo èdè tó wà ní Nàìjíríà yìí, ó ju 10 lọ.
Ah, èdè tó wà Nàìjíríà tó 500.
Ó tó gbà.
Ó tó gbà. Bẹ́ẹ̀ náà ni àṣà ṣe pọ̀.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ náà ni ìṣe ṣe pọ̀. So tá a bá ń sọ̀rọ̀ nípa the multiplicity of irú èèyàn tá a jẹ́, èmi rò pé ó mú àkóbá bá wa gan ju pé bó ṣe kúkú mú ọrọ̀ bá wa lọ.
Gidi gan.
I think that question is very single. It's a singular question, but only plural dimension. The multiplicity that you reference
Mo fẹ́ kẹ́yìn èèyàn gbọ́ ọ̀rọ̀ yìí ni o.
is supposed to be a strength.
It's supposed.
It's supposed to be a Kò rí bẹ́ẹ̀.
But kò rí bẹ́ẹ̀.
And don't forget, Ahmadu Bello said he referred to the 1914 amalgamation of the North and South as the mistake of 1914.
But àwọn leaders tó kù, wọn ò rí nǹkan tó ń sọ bí mistake.
Awolowo said the same thing, but in a different way. He referred to Nigeria as a mere geographical expression. Can our glorious past be reinvented?
Reinvented.
Because it was during the period when we had self-government. And don't forget, our independence was even a process of negotiation. We had the Clifford Constitution, Richardson Constitution, Robertson Constitution, Lytton Constitution. Ẹ wò, ẹ̀jẹ̀ máa meet, ẹ̀jẹ̀ máa báwo la ìfẹ́ gbígbà, báwo la ìfẹ́ gbígbà. But what do we have? Do you know during Awolowo's time, we were given loan advances to the center?
Mo gbọ́ bẹ́ẹ̀, wọ́n ní twice.
Not more than More than twice.
More than twice.
Owó tí wọ́n san.
Tí wọ́n dá padà.
Tí wọ́n dá padà. The Yorùbá land, Western Region, a ní, is it consular general with the status of ambassador in Britain? Okorodudu. Don't forget Western Region, Ode, the present Edo and Delta. Ìyẹn ló ń take care affairs àwọn problem tá a bá ní, immigration problem níbẹ̀. Agbálẹ̀ síbẹ̀, ó dàbí pé lẹ́yìn ẹni gan ní Nàìjíríà ń lò nísìn. Awolowo introduced the first Pilgrim Welfare Board. Bẹ́ẹ̀ olóòtú, wọn ò fi owó òlù rán àwọn èèyàn Mẹ́kà, wọn ò fi rán wọn Jerusalem.
Bọ́dọ̀ ti ń rówó tán fi ń ràn wọ́n lọ fún pilgrimage.
Wọ́n kàn create platform láti make sure pé, ah, look, àwọn èèyàn wa tó fẹ́ lọ ní o, wọ́n á máa gba visa, ṣùgbọ́n kọ́bọ̀
Nínú owó government.
Ọlọ́run wọn náà. And Awolowo ran the whole Western Region with less than 30 ministries. Oyo State alone, you know the number of ministries, agencies, commissions and parastatals Tó wà ń sìn.
tó wà ń sìn.
Motion without movement.
Ṣe rí ẹ̀yin èèyàn mi, before we continue,
So back to the issue of the youth.
Ṣe rí, actually mi ò tí ì gba price. Ẹ wo ìwé yìí, ṣe ti rí? Ẹ ti rí ìwé yìí? Tí n bá ti gba price ìwé yìí, màá jẹ́ kẹ́ gbọ́. Ìwé yìí was written by S. Adébánjọ Akíntóyè. Tẹ́ ẹ bá fẹ́ gbọ́ anything nípa Yorùbá, ó wà ní US báyìí o, ó wà ní Washington DC, Maryland. Ṣe ti rí bóyá tó ní téèyàn ń jókòó, ó tóbi ju Bible, Quran lọ. Ṣe ti rí? So any interested, tí bá ti mọ yí ẹ̀, kódà ọ̀ṣẹ̀ kó dé ní mi tí mo yẹ̀ bọ̀, nítorí pé mo ní opportunity láti ṣe live kí àwọn èèyàn gbọ́ ọ̀rọ̀ díẹ̀. Ọ̀rọ̀ yóò ṣe nǹkan tí máa tẹ̀bàtì torí ogun gan, ogun gan. Ẹni tó ṣe kínní yìí really is more than one hour, mi dẹ̀ ní time fún. But ṣe rí ìwé tẹ́ ń wò yìí? This book was written by Baba Banji Akintoye, ìwé ọmọ Yorùbá. Kò sí nǹkan tẹ́ ẹ fẹ́ tẹ́ ẹ ní rí níbí. Ìtàn tó o bá fẹ́ mọ̀ níbí báyìí, you will see it. Then I'm expecting a book, ìwé the Ọ̀rànmíyàn, bí ọ̀rọ̀ Ilé Ifẹ̀, Ọ̀yọ́, Benin tí gbogbo ẹ fi bẹ̀rẹ̀. So but for all the argument táwọn èèyàn máa ń ní, tá a máa ń rí káàkiri lágbàáyé, tí wọ́n máa ń argue pé ẹ kíní kan ṣe gbá kan, àwo kan ṣe kíní kan, òun tán bí báyìí tí wọ́n máa ń sọ yẹn, ẹ máa rí. But eléyìí, ṣẹ́rí, this is Yorùbá people, the Yorùbá people. Ṣẹ́ ti rí? Ẹ ti rí the Yorùbá people? Ó lè rí yìí. This book was written by Professor Banji Akintoye, Bàbá Yorùbá. So tí price ìwé yìí bá ti jáde, gbogbo ẹni tẹ́ wà l'Amẹ́ríkà, tẹ́ wà níbí Amẹ́ríkà, Canada, gbogbo yín, mi ò tí ì mọ price o. Oh, can we have there? Yes, mi tí ì mọ price, ẹ má bínú, but mo kàn fi hàn yín. Ìjọ tí bá máa polówó ẹ̀, àwì máa ṣe. Ó wà lẹ́yìn mi bì èyí tó wà nínú mọ́tò mi sí àṣìfẹ́ tó bí àkópọ̀. Mi ò ní parọ́ fún yín, tí mi bá ṣe mistake tó wà nínú mọ́tò mi, ó lè má ju. So màá béèrè, ẹ máa gbọ́ ọ̀rọ̀ yìí lọ padà. And I don't know bóyá mo lè tiẹ̀ pé Aláàjì, but mo fẹ́ kẹ́ gbọ́rọ̀ yìí díẹ̀, mo fẹ́ kẹ́ gbọ́rọ̀ yìí díẹ̀.
Macron was about 39 years old when he became the president of France.
Ẹ jẹ́ kí n wá ibi Ẹ jẹ́ n wá ibi tí kò sí òun.
He spent how many years there now? How old was David Cameron when he became the British Prime Minister?
Damn.
The whole civilized world, they are producing leaders in their 30s, late 30s, early 40s. That is the power the youth can wield. And you have the number. More than 60% of the number
I don't want anybody to call me. Ẹ jọ̀ọ́.
On the voters register, INEC, àwọn youth ni.
Tẹ́yìn náà ti ń gbọ́. Oh my God, oh, what is going on?
One of your own.
Does that mean that àwọn youth or younger people wọn ò believe nínú ara wọn gan?
Yeah, why this thing is going like this? Oh, okay. Got don't break it.
I think we have to line because we have
Ló ń ṣẹlẹ̀ náà? Àwọn ẹlẹ́yẹ ti dé o. Wọ́n ti dé o. Àwọn ẹlẹ́yẹ ti dé o. I have a good connection, so what's going on? Ó dà. Ẹ̀gbọ́n ni.
Leaders, youth. And that's the reason why you see youths of nowadays, not all of them, they will now have the higher percentage taken into vices. Look at what you are doing for yourself, for the nation.
For the Yoruba people.
Run parking.
I will forward one video to you.
Run parking ló wà yìí.
They carried out a research and identified 10 most important languages, culture, and tradition in the world. Do you know Yoruba is number 6?
In the world.
In the world.
Number 6 ní Yorùbá in the world. Number 6. Ṣẹ́rí, ẹ wò, ẹ má bínú, wàhálà èmi ò eléyìí ò ń ṣe ọjọ́.
Your mother tongue is number 6.
I'm doing something, but I just want you guys to be seeing this.
So, I think in the words of Chinua Achebe, we need to begin to ask ourselves,
Ṣẹ́tìrì.
Where and when did the rain start beating us?
Ẹ níbo lòjò tí ń níbo lòjò tí ń pa wá?
Àtìgbà wo lòjò bẹ̀rẹ̀ sí ní pa wá?
And the guy authored a book before, I think the last book, kí ó tó di pé Ọlọ́run pè sọ́dọ̀, Chinua Achebe, titled There Was a Country.
There Was a Country.
Yes, there really.
Ṣẹ́rí, ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Ṣẹ́rí, the only thing tí mo máa sọ pẹ̀lú àwọn ọmọ Yorùbá ni pé ṣé ò ní kíbi láàárọ̀ yìí ni ṣé wọn kó mú síwájú ẹ jáde?
Ló máa sọ.
Yọ̀yẹn.
Ẹ̀yà gẹ̀gẹ̀.
Kí ni wo ni? So ṣẹ́rí kínní ọ̀rọ̀ tí bàbá yìí ń sọ, mi ò fẹ́ play jù because mi ní time láti jókòó one hour lórí bíbá ẹ̀. Bọ̀ ṣe rí àwọn ibi tí mo play fún yín kẹ̀kan wò yẹn, mo kàn play ẹ̀ fún yín kẹ́ ẹ lè mọ̀ wípé Nigeria is one of the best countries so far. In short, let me put it this way: Yorùbá, ṣe gbọ́, Yorùbá is one of the best country. Number 6 la wà nílẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ wa tá a wà, tá a jẹ́ ọmọ Yorùbá. Bàbá yẹn sọ ọ̀rọ̀ kan níbí báyìí tí mo fẹ́ kí ẹ listen sí. Bàbá yẹn pe èdè kan, ó ní fún wa láti jẹ́ wípé àwọn ọmọ tá a jẹ́ ọmọ abínibí wa, kódà ó máa ń dùn èmi táwọn ọmọ mi ò lè sọ Yorùbá yẹn dáadáa normal bí Yorùbá bẹ́ẹ̀ mi ṣe ń sọ yìí. But mo wà surprise pé ní Nàìjíríà, ní school, even eléyìí gan, ó wà nínú àwọn ẹbí mi, ó wà nínú àwọn ẹbí ìyàwó mi, ó wà nínú àwọn ẹbí tiyín náà. The language is just like trash to every one of us right now. Kódà tó bá ní kó mú second language tá a fi ń lo English yẹn, Yorùbá should be our priority language ní Naija. Ẹ gbọ́ nǹkan tí bàbá àlùbáríkà yẹn sọ pẹ̀lú brọ́dà mi àgbàlẹ̀tù. Ẹ gbọ́ nǹkan tó ń sọ. Bọ́ mi ò ní dòun lè pẹnu, bóyá mo lè sáré pèèyàn kan sìn lórí ìwé yìí, because mo ti pa àwọn èèyàn tí ń fún mi ní comment lórí ẹ̀. Ẹ jẹ́ kí n wò ó, ẹ jẹ́ kí n wò ó bóyá mo lè sáré pèèyàn kan fún mi price. Iye tó bá pè ní àwọn ò ní fowó kún, àwọn ò ń ṣe gbé wiri. Iye tí wọ́n bá pè é, owó shipping lẹ́ẹ̀kan máa san. Mo máa help àwọn èèyàn láti lọ ṣe wàhálà shipping ẹ̀. But when you buy this book, ẹ ṣe mistake ràwé rárá àtọ̀. Tẹ́ bá ra ìwé yìí, ẹ ṣe mistake ràwé. Ah, Alhaji, ah, torí èèyàn ẹ̀dẹ̀ ń rush ni o. Ok. Ẹ wo Alhaji, mo wà lórí live, ẹ sáré bá mi béèrè ìwé yìí, ẹ pé alágbàlá mo fi ṣe lọ́lẹ̀, mo ń ṣe live, ẹ pé mo fẹ́ mọ iye tó ń tàwé yìí, àwọn èèyàn ti ń béèrè should in case bóyá kò ní jẹ́ pé wọ́n máa kó yòókù lọ London, káwọn èèyàn náà lè ríra l'Amẹ́ríkà. Àìrọ́, ẹ má pè mí lọ, ẹ wò ó, mò ń ṣe live sẹ́, aago tí mo fi pè yín ní kẹ́ ẹ pè mí sí o. Eléyìí gangan, eléyìí gangan.
Ẹ join ẹ sórí ilé. Ok, tẹ bá ti ṣe tán, ẹ jẹ́ kí n gbọ́. Ok, ṣe rí ẹ̀yin èèyàn mi, ṣe rí what I'm just expecting from us as ọmọ Yorùbá. Ṣe rí ìwé tẹ̀ ń wò yìí, ìwé Yorùbá ni. Èmi ò fẹ́ ká gbàgbé àṣà, mi ò dẹ̀ fẹ́ ká gbàgbé ìṣe. A lot of things is going on now. Ẹ rí wípé ọ̀rọ̀ ẹ̀sìn láàrin mùsùlùmí àti àwọn oníṣẹ̀ṣe, ẹ rí pé ó ti kọjá level tá à ń lérò, and I'm keeping doing this. Ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ ẹ̀ fans ààrẹ gangan, you know the kind of person I am. Mo ti ń sọ ọ̀rọ̀ ẹ̀sìn yìí bíi 2 years ago. Wọ́n ní ká gbẹ́nu kú omi, wọ́n ní ká má gbẹ́nu sí i. Kódà wọ́n fi bú mi ní, wọ́n fi brain fọgbọ́n bú mi pé kò kàn mí, bí ẹ pé àwọn bàbá tèmi náà ò gba mùsùlùmí. Normally, kò yẹ kí n claim mùsùlùmí torí ògùn náà bọ́n lé bàbá mi. Ó ní mo ṣe máa ń wo àwọn èèyàn, ògùn lé wa ó ga ju mọ́tò yìí lọ. Àwọn tó bá jọ ọmọ Ọ̀yọ́ mọ̀, ọmọ Òdòdẹ ni mí, Ìdómògún ni mí, Akínlàjà. Àmọ́ ní tó bá mú àwa tá a bá fi ògún tá a bá fi le fún èèyàn yẹn, Ọlọ́run jẹ́ kó lè rúlà o. Ọlọ́run ò kọ́ àwa níkà. Àmọ́ ṣe rí tí Yorùbá bá wà, tá a bá ti sòótọ́, tó jẹ́ pé àṣà aláṣà, ìwà oníwà, ẹ̀wù ẹlẹ́wù, irú eléyìí tí mo wọ̀ yìí sí ẹ̀wù ẹlẹ́wù ni. Mo sọ fún àwọn àfáà kan one on one conversation when they was talking about kinní kan, ọ̀rọ̀ yẹn ó tọmọ́rọ̀ Olúwo, àmì ìkọ̀fẹ́ mẹ́nu sí ni. Mo sọ fún àfáà yẹn pé tẹ́ bá ń pe àwọn Kírísítẹ́nì, tẹ́ ń pè wọ́n ní àwọn yẹn tẹ́ ń bú Kírísítẹ́nì ni pé kò sí ẹ̀sìn kankan tó kọjá Islam, kò yẹ kẹ́ ẹ wọṣọ yìí, kò yẹ kẹ́ ẹ wọṣọ yìí, kò yẹ kẹ́ ẹ lo ìgò yìí, kò yẹ kí mùsùlùmí kankan lo fóònù. Ó dáhùn kó ti pè mí. Kò yẹ kí mùsùlùmí kankan lo fóònù rárá. Kò yẹ kí ẹni. Hello. Mo fẹ́ kẹ́ ẹ fẹ́ kí gbogbo ife tí gbọ́ yìí tó fẹ́ ta ìwé yẹn ni o. Ṣé kò gbé ni? Ṣé ti rí? So kò yẹ kí mùsùlùmí kó lo mọ́tò rárá. Alágbàlá. Hello. Mo wà lórí live. Èló ni ìwé bàbá Bánjí yìí?
Ìwé bàbá. Ó dàbí pé hard cover ẹ̀, ẹ mọ nǹkan ẹ mú jọ bẹ́ẹ̀ yẹn.
Ó ní méje. Yes, mo rí kan hard cover wà níbí kan. Yeah, you are right. Ìkan ò ní hard cover. Ẹ jẹ́ n gbé wá. Alágbàlá ó yá. Mo sì wà lórí live o. Mo sì wà lórí live o. Because wọn ò gbé gbogbo owó yẹn. Ká lè sáré ṣiṣẹ́. Ẹ yeah, because ìwé yẹn wúwo, wọn lè gbé, wọn lè kó gbogbo ẹ̀. Ok, àwọn eléyìí ni ò ní hard cover. Cover eléyìí ò lè ṣe ti rí, is two different one. Mo fi hàn àwọn èèyàn ní o. Ṣe ti rí? Ṣe ti rí? Eléyìí kò ní hard cover.
Torí ẹni tó wà ní charge ẹ̀ ni mo ń pè yẹn.
Ẹ sáré pé so mo fẹ́ kọ́ gbọ́ price yẹn, kọ́ má rò pé bóyá mo fẹ́ fowó kun. Ẹ mọ̀ pé àwọn èèyàn ò nígbàgbọ́ èèyàn, wọ́n lè tún ní.
Ẹ ó dàbí pé everything with shipping nígbà tí mi rà á bí gbogbo ẹ̀ náà bóyá 90 something àbí.
Ẹ ó depend náà. Ṣe mọ̀ pé àwọn tó bá wà nínú Maryland níbí, àwọn tó bá súnmọ́ mi lè wá gbà lọ́wọ́ mi.
Kò tó yẹn.
Níbi ìwé yìí, bóyá bíi $8, $10 la máa fi gbé bọ̀. Mi wá mọ iye tó ń tàwé yìí gangan.
Màá wádìí sílẹ̀ títí. Start doing. Okay, so you're online, okay? You're live. Sorry, I have to do this to you. Ariel Moruf is selling the rest of the book online, and people are asking how much. I can't say. Wọ́n ṣe pè mí náà nìyẹn. So can you just tell them the
Báwo ni o, ìyá mi? Káàárọ̀. Àlàáfíà ni. Orí live lẹ́wà o. Èló ni Èló ni hard cover ìwé yìí?
Okay, hardcover is $100.
Okay.
Soft cover is $80.
Okay, soft cover is $80, hard cover is $100.
Yes, sir.
That's just what nǹkan tí mo kàn fẹ́.
Including shipping?
No, ṣe rí no, ẹ mọ̀ pé since tó ti wà lọ́wọ́ tèmi, ẹni tó bá fẹ́ gbé, a máa gbé fún wọn.
Okay.
Èmi lè má ju ẹlòmíì lè wà ládùúgbò, ó lè má ju $8 lọ, ó lè má ju $10 lọ láti gbé fẹ́lòmíì, ṣe mọ̀? So nǹkan tí mo kàn fẹ́ mọ̀ náà nìyẹn. 100 hard cover 100 àbí ẹni hard cover 100?
Hardcover 100. Yeah.
Ìkejì?
Goes to Baba.
Ìkejì ńkọ́? 80 àbí?
Owó yẹn, ọ̀dọ̀ bàbá náà kó lọ yìí.
Ẹ máa gbẹ, ẹ fà, ẹ gbàgbé ń pa owó, aláàjì, ẹ gbàgbé ń pa owó, àníkẹ́ surprise fẹ́mi.
Soft cover $80.
Ẹ̀hẹ́n. Okay, that's it. So ẹ jẹ́ kí n try best mi ká wo nǹkan tá a lè ṣe.
Bẹ́ẹ̀ni.
You gave me a soft cover. Okay, ẹ jẹ́ àkó ọ̀rọ̀.
Nǹkan tó yẹ kẹ́ ti kó fún mi látijọ́ yìí, kẹ́ ti jẹ́ ká tà á. Mo ti sọ̀rọ̀ owó yìí rí náà.
Mo ṣì ní sí o, mo ṣì ní sí. So tí bá need any more, ó wà lọ́wọ́ mi.
Ok, kò sí wàhálà.
What?
Ok, ẹ̀yin èèyàn mi, most people, ẹ̀yin tẹ́ bá wà ní Amẹ́ríkà, tẹ́ bá nídìí ìwé Yorùbá lélẹ̀, ìwọ tó bá mọ̀, kódà tó bá ra ìwé yìí lẹ̀ tó fi ṣe ogún fún àwọn ọmọ ẹ, mo fi Ọlọ́run búra, àwọn ọmọ yìí ò ní padà ṣépè fún yín, because ẹ jẹ́ kí n wò náà, is it both? I think is this book write in English or, let me see, ó dàbí pé English náà fi kọ́ àbí Yorùbá náà fi kọ́. Yeah, ṣé ti rí ìwé tẹ́ ń wò yìí, English náà fi kọ́ o. So ẹ má wulẹ̀ bẹ̀rù pé I cannot read it Yorùbá, mi ò lè ka Yorùbá, ẹ gbàgbé ń pa ẹ̀. Ìwé yìí was written in English, but ìwé Yorùbá ni. So bàbá wa, ó dàbí pé àwọn ibìkan wà tí wọ́n tún kọ Yorùbá níbẹ̀. Ẹ jẹ́ kí n wò ó. Èmi gangan tẹ́ ń wò mí yìí o, mo kàn ṣe alágbàtà ni, èmi gan ò tí mi ì tí ì fọwọ́ kan o. So if anybody have interest in it, you can call me on +1 202 855 1748, 202 855 1748, for business only. Kẹ́ni kankan máa pè mí lẹ́yìn tí ò bá ti ń ṣe ọ̀rọ̀ a fẹ́ sọ̀rọ̀ Yorùbá àbí a fẹ́ sọ̀rọ̀ pé à ń ra ìwé yìí. Kẹ́ni kankan máa pè mí lórí ẹ̀ o. Tí ọ̀rọ̀ ẹ̀ ò bá ti bá nǹkan tí ó jọ mọ́ business lọ, mi ò ní dẹ́ ẹ lóhùn. Ẹ má bínú o. It's not like pé bóyá ààrẹ wà arrogant, but this book, ah, kí ni ìròyìn yìí, ó kàn ń lé mi ni nítorí pé inú mọ́tò tí mo dẹ̀ wà ní. Ẹ ó dàn. Ẹ ó dà kó tó da díẹ̀ báyìí. So please, ẹ̀yin ọmọ bàbá mi, okay, this is the difference. The difference is hard cover. Eléyìí hard cover, then eléyìí, okay, hard cover lélẹ́yìí náà, eléyìí hard cover lélẹ́yìí náà. It's the same book o, but soft cover yẹn, soft cover eléyìí. So difference tó wà ń bẹ̀ nìyẹn. So if you really have interest in buying this book, ìwé yìí ò ní lò ju 2-3 days lọ, because this book was, wọ́n ń kó lọ sí London. Èyí tó ṣẹ́kù nínú ìtàn kó lọ London lélẹ̀. Ìwé ìgangan London là ń kó lọ, but àwọn tó wà lọ́wọ́ mi nínú mọ́tò yìí kò lè tó 20. So it's first come, first serve. Wèrè wo tún nìyẹn? Ayọ̀ọ́lá. Àwọn èèyàn ti tún bẹ̀rẹ̀ wèrè olórí burúkú wo ló tún jẹ́ Ayọ̀ọ́lá? Kí ló sọ? Jẹ́ ń gbà sí blocking. Wọ́n ti ní ká máa block irú wọn ni. Jẹ́ kí n kọ́kọ́ wò náà. Wò sí Ayọ̀ọ́lá mi kò lè wá wá ṣá. Ọmọ nǹkan alájà létà máa tiẹ̀ fún ẹ password kínní, wàá lè bá mi wọlé kó gbó kó máa gbá wọn lórí burúkú sí blocking. Ó mọ̀ bọ̀ mi ìfẹ́ sọ́nbí ò lè rántí ni. Ayọ̀lá, ìwọ ẹ wo alájà, ẹ filẹ̀ pẹ́ ẹjọ́ pẹ̀lẹ́ ń tẹ́ ó mọ̀ pé àlè má ra àwọn wèrè, àwọn tí wọn ò tí ì gba abẹ́rẹ́ wọn. Àwọn family Lizzy wọ́n máa gba abẹ́rẹ́ wọn. Àwọn family gbé wiri ló wà ń bí báyìí. Ó possible kójó náà ni. Look, ẹ má yẹ kó alájà má tiẹ̀ dárú àwọn yẹn lóhùn.
Má jẹ́ kírú àwọn yẹn confuse wa, má yẹ kó confuse nǹkan tí mò ń ṣe yìí. So anybody, you stay in United States, you stay in Canada, America lásán ti tó ra ìwé yìí tán. I'm not talking about people in Nigeria should buy it because ẹ lè rà á, àfàwọn tó lówó lọ́wọ́ nìkan ló lè rà á. Ebi ò dẹ̀ ń pààyàn débi ìwé, àmọ́ ẹni tó bá mọ iyì wúrà, ó ní Yorùbá máa ń tà fún. Mo fi Ọlọ́run búra, wọn ọ̀ràn mi iṣẹ́ yìí o, ọ̀ràn mi iṣẹ́, but just because I'm doing show lórí bàbá tó ń sọ Yorùbá lórí ọ̀rọ̀ tí àgbàlẹ̀ tún sọ yẹn, ó ní mo fi mú kíní wa. Ayọ̀ọ́lá, ó dẹ̀ fẹ́ fi kékeré ẹ, ó dẹ̀ fẹ́ fi kékeré láàárọ̀ kùtùkùtù, ó dẹ̀ fẹ́ gba ìpè ẹ bọ̀. Mò ń bọ̀ wá fún ẹ náà anyway, mò ń bọ̀ wá fún ẹ. Mi ì rí nǹkan tó kọ náà. Kí ló ṣẹlẹ̀? Alájà olóhùn sínú àwọn ọlọ́tẹ̀. Kí ló wá kọ? Kí ni ìwọ náà kọ? Ó dà, má bínú. Alájà olóhùn sínú àwọn ọlọ́tẹ̀ POP, but what did you write? Maybe there's something you write tó fi mú alájà máa sọ tó fi ń bú ẹ, because tó bá yẹ pé the same Ayọ̀ látẹ̀mí ń wò yìí, ó ní ha, ó ní màámi yẹ̀kínní, ó ní mi ò sí nínú àwọn ọlọ́tẹ̀. Hello. Okay, má bínú. Ay, okay, má, okay, ẹ ọ̀rà ó ṣe ay ẹ Ayọ̀, má bínú. Ẹ alájà ṣe ọ̀rọ̀ ẹ gbọ́ ni, má bínú, apology. Ó ti rí pé tó ẹ̀ mo ní pé mi ì rí nǹkan tó kọ. Má bínú torí Ọlọ́run, má bínú torí Ọlọ́run, má bínú. Ó ní nǹkan tó kọ yín ò kọ́ dáadáa ní, sorry, má bínú, má bínú, má bínú, má bínú. Kò mọ̀ pé torí mò ń wo pé Ayọ̀ọ́lá yìí, this is one of my fans now, torí mo rí àwọn top fans mi bì. I'm sorry on behalf of all Yorùbá. Ó dà pé typing error ni ló cause wàhálà yẹn. So like I was saying, ṣe rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wọ kíní, ẹ jọ̀ọ́, ẹ bá wa bọ́ sókè. Most especially, màá lọ polówó kíní fún àwọn tó jẹ́ Yorùbá. This is $100 hard copy. Ọ̀pọ̀lọpọ̀ máa wò pé àbáwò ni wọ́n ṣe máa jẹ́ $100, owó tá a ná bí ni o. But ẹ rántí nǹkan tó máa ìwé yìí wúwo, ìwé eléyìí wúwo. Ẹ wò eléyìí ò ṣe kò ṣe ìwé tó lè kà tán lọ́dún kan o. Àfẹ̀yìntẹ́ ẹ bá jẹ́ fast reader tó ní nǹkan kan, ẹ ti rí, kò ṣe ìwé tí wọ́n lè kà tán ní ọdún kan. Wàláì, mo lè fi Ọlọ́run búra, mi ì plan láti fi ìwé yìí ṣe show. This book from Baba Banji Akintoye, I was surprised pé because mo ti kọ́kọ́, tẹ́ bá rántí pé mo ti kọ́kọ́ fi ìwé yìí ṣe show lẹ́ẹ̀kan tí mo mú ẹyọ kan dání, but mo wà surprised pé màá wà ní ibi, irú ìwé bàbá máa wà níbi, ó wá lọ sit sí somewhere. Èní ni mo tó rí gbogbo ẹ̀ nígbà tí ìyókù tí à ń kó lọ London tí wọ́n dá àwọn kan padà. Now, ṣe rí ọ̀rọ̀ tí máa fi kún ọ̀rọ̀ mi ni pé tẹ́ bá gbọ́ nǹkan tí bàbá wa sọ lọ lórí bíi, wọ́n ní Nàìjíríà ló wà ní number 6 in Africa. Wọ́n ní Nàìjíríà, bàbá Awólọ́wọ̀ ló kọ́kọ́ ṣe tẹlifíṣàn. A ní tẹlifíṣàn síwájú Canada. In the whole Africa, we are number one. Àwọn bàbá yẹn struggle at the age of 30 something. Àwọn ọmọ wa struggle at the age of 27, àwọn bàbá wa nígbà yẹn. But right now, àwọn ọmọ tá a ní, the 27, 28 years, 29 years, guess what? None of them tó fẹ́ ṣiṣẹ́. Wọ́n fẹ́ sáré lówó. Ó ní kinní kan tí mo máa show fún yín. Ọmọ kan, ó dà yẹn pé ní ṣé gbẹ̀rígbẹ̀ lọ́nà kò dún ni wọ́n mú ọmọ yẹn. Ọmọ yẹn ò ju 12 years lọ. Mo fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọmọ yẹn. Ẹ̀yin màmá, ẹ̀yin ìyá mi tẹ́ ẹ wà lórí show mi, ẹ ṣí ẹ̀, most especially ẹ̀yin tẹ́ ẹ wà ní Nàìjíríà, ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ má fi ọmọ yín lẹ̀ o. Ẹ má dẹ̀ fún àwọn èèyàn lọ́mọ tọ́ o. Ẹ má fọmọ yín lẹ̀ o.
Tó bá dàbí pa agbára ẹ̀ ò ká ọmọ ẹ tó lọ fúnyàn lọ́mọ tọ́, ẹni tó bá máa fún jẹ́ kó jẹ́ ìyá ẹ tàbí bàbá ẹ. Tó o bá tún mọ́mọ fẹ́gbọ́n ẹ náà, ó risk o, torí ẹ̀gbọ́n ẹ tó o mọ́mọ fún, táwọn ọmọ ẹ tó ọmọ ẹ̀gbọ́n ò bá yó dáadáa, kò ní fìdí ọmọ ẹ. Gbogbo ẹnu ni mo fi sọ. Àbúrò ẹ tó o mọ́mọ fún, tí ọmọ àbúrò ẹ ò bá yó dáadáa, kò ní fìdí ọmọ ẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Tí ọmọ àbúrò ẹ tí kò bá yó, kò ní fìdí ọmọ títí ẹ. Ìwọ tó o bá mọ̀ yìí pé ọ̀rọ̀ yẹn make sense, ẹ bá mi share ẹ, share ẹ, jẹ́ káwọn èèyàn mọ̀. Ẹ show love kẹ́lẹ̀ kẹ́lẹ̀ kí ẹ jẹ́ kí n mọ̀ ipò ọ̀rọ̀ tí mo sọ right. Ìwọ tó o bá fẹ́ gbé ọmọ tó fún yàn tí agbára ẹ ò ká, ó kàn mọ̀ yìí pé 50-50 ní tẹ́tẹ́ tó ta o. But guess what? Ẹ máa lọ check ọmọ yín. Ìwọ obìnrin tó kọ́ ọmọ kúrò lọ́dọ̀ ọkọ ẹ̀, lọ́dọ̀ bàbá ẹ̀, nítorí pé ò lè fọmọ́lẹ̀, mo tiẹ̀ máa ń yan ẹ̀yin obìnrin tẹ́ ẹ̀ lè fọmọ́lẹ̀, torí ọ̀dájú obìnrin ló máa fi ọkọ lẹ̀, ló máa fọmọ ẹ̀ lẹ̀ ń bẹ̀, àfi tí bàbá yẹn ò bá gbà, torí àwọn bàbá mi stubborn, á lò ní gbé ọmọ òun lọ. Ó ti yé yín. Mo fi Ọlọ́run bẹ̀ yín, a ní rí láìpẹ́ eléjò ẹni lọ o. Bọ̀ ọmọ tí mò ń sọ̀rọ̀ ẹ̀ yìí, mo máa sọ̀rọ̀ lórí ẹ̀ if possible lénìí. Ọmọ yẹn ò tí ì lè ju 12, 13 years lọ. Ṣe believe pé ó ní tọ́ba dẹ̀ ti mú wọn, ó lé ní ló ń bẹ̀rẹ̀ bóyá sọ nìyẹn o. Wọ́n ń pa èèyàn. Tọ́ba ti wá pa èèyàn yẹn tán, wọ́n ṣe kíni? Wọ́n wá ní kíni? Wọ́n ní wọ́n ń ta kidney. Ẹ guess iye tó ń ta kidney? 25,000. Tí bá dẹ̀ ń sọ nǹkan fáwọn èèyàn wípé ká máa sọ̀rọ̀, kí àwọn èèyàn máa ká máa fi ọ̀rọ̀ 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 gidi kí a máa fi tó àwọn èèyàn létí, kó lè mọ̀ pé ilé ayé yìí ti kọjá level tí wọ́n ń lérò. Eléyìí ìkan náà wà tó pé
Everybody will rush in.
Ẹ tún máa gbọ́ o.
A few weeks ago, the Yaloja of Oko was kidnapped. Ola, the same story. Omu-Aran, that one is even like on daily basis. We want to appeal to government, for God's sake, to help us. Honestly speaking, I make bold to say that the traditional institution, we are working very hard. In fact, we task ourselves, the first class amongst us, including this Baba and all of us, the first class amongst us, we contributed 250,000 naira each.
Ṣe rí?
The second class, 150,000. The third class, 100,000.
Ọ̀pọ̀lọpọ̀ béèrè question lọ́wọ́ mi, màá fi opportunity sọ̀rọ̀.
Contributed more than the amount allotted to our class.
Ọ̀pọ̀lọpọ̀ béèrè question lọ́wọ́ mi lórí pé ààrẹ ẹ sọ̀rọ̀ nípa Yorùbá Nation mọ́. Ẹ jẹ́ kí n rọra gé nǹkan kékeré fún yín kí n tó parí show yìí. Ẹ jẹ́ n gé nǹkan kékeré fún yín bọ̀, mo sì ń bọ̀ lórí àwọn eléyìí. Níjọ́ kínní àná táwa ń fẹ́ mú, tá à ń fẹ́ ra, tá a gbé gbogbo ẹ̀ sórí, àwọn Yorùbá náà bú wa. Most àwọn tó ń sọ̀rọ̀ yìí náà, wọ́n wà lára àwọn tó ń bú wa. A pé gbogbo àwọn ọba yìí, wọn dá wa lóhùn. Ẹ gbọ́ ọ̀rọ̀ òkó tí wàá bà wọ́n.
For these people. There is no way we as a people can fight this cause without government support.
Ẹ kàn gbọ́ díẹ̀.
Because these devilish, ungodly people in the bush, they go around with a most of the ammunition.
Ẹ ti ẹ máa gbọ́, ẹ máa gbọ́ ni.
So we just have to encourage our vigilantes to work.
Àwọn ọba ti sá kúrò nílùú wọn, ọ̀sùn ìlú wọn mọ́.
At times when some of them are arrested, they said they will go and face murder charge alone on their own.
Ṣé rí?
But I commend particularly the SA here on the
Ààrẹ Amoruf, just keep quiet. You know why? The insult is just getting too much. A fẹ́ ṣe Yorùbá Nation. Àwa tá a gbé gbogbo ẹ̀jẹ̀ tá a gbé lé Yorùbá Nation, wọn ò fún wa ní respect ẹ̀. Àwọn tá a tún jọ ń ṣe Yorùbá Nation, àwọn tí ò ju ẹgbẹ́ àbúrò èèyàn lọ, àbẹ́gbẹ́ àwọn ọmọ èèyàn, wọ́n ń bá wa sọ̀rọ̀. Àtún wá pé àwọn tó jó lórí kan bá wọn wí, wọn ò ní lè correct wọn. Ẹ mọ̀, mo kàn máa ń wo ni, because ìgbà tí mo lọ́lé, ìgbà tí mo lọ sí òkú ìyá Ìgbòho yẹn ni mo rí Àríṣà. Ẹ má bínú o, wàhánà Mercedes. Mo rí Àríṣà, mo á rí gbogbo àwọn boys náà tí wọ́n máa ń báyàn sọ̀rọ̀ anyhow. Mo á rí wọn pé ah ah.
Kì í ṣe pé wọn wà ókè mọ́ pé ẹ̀yin yóò ju ẹgbẹ́ àbúrò èèyàn lọ. Kí ló wá fàárífín? Kí ni íńtánẹ́ẹ̀tì fi fàárífín? Because ẹlòmíì máa jókòó bí ẹ máa máa bú ẹgbẹ́ bàbá yín. Ẹlòmíì kò lè wojú sister, àwa bọ́ bí awojú 1 2 3 ₦500 láti fi ra data. Mo wá wo pé kí ló lè fà á. Insult yẹn ti wá ń pọ̀ jù débi pé mo kàn ní pé, ah, no, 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 because àwọn tá à ń jà fún òjà fúnra wọn. Ẹ̀yin ẹ máa gbọ́rọ̀ eléyìí sìn, ẹ gbọ́rọ̀ àwọn ọba yìí. Mo fẹ́ kẹ́ gbọ́ the reason tá ẹ ṣe rí mi. Mo fi Ọlọ́run búra, the reason tá ẹ ṣe rí mi kí n sọ lórí Yorùbá Nation mọ́ nìyẹn o, because àwa ń gbé sókè, wọ́n ń fà á lẹ̀, à ń gbé sókè, wọ́n ń fà á lẹ̀. Ẹ rí i pé ọ̀rọ̀ Yorùbá Nation ti yí. Sister mi àbí mẹ́ta nìkan náà dúró lórí ẹ̀ ń sìn. Yorùbá Wuyì, òun ló ṣe ní 100% tí kò dúró. Mo fọlọ́run búra and mo dey respect ẹ̀. Mo ń wo bí sister mi yẹn bó ṣe ń ba lọ yẹn, àwa ń ba tẹ̀lé. Tá a bá rí nǹkan tá a náà máa sọ, a máa sọ. Náà lé ní Yorùbá Wuyì ní number one. Gbogbo ẹnu ni mo fi sọ, because nǹkan tí èmi àwọn nǹkan kan wà, àwọn insult kan wà tí mi lè gbà. Ẹ wò ó sì abá àwọn bàbá yẹn sọ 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 sọ, wọn gbọ́. Ọ̀rọ̀ sì ti wá yí sí ọ̀rọ̀. Ẹ wo Yorùbá Nation o, bó ṣe bẹ̀rẹ̀ o. Fún ẹni tó bá gbọ́n torí ẹ bá pé Yorùbá Nation ló bẹ̀rẹ̀, Yorùbá Nation ti wá, wọ́n á sá wọn. Ẹ rí i pé wọn àwọn kan ti sọ pé àwọn mọ̀ ṣe kí Yorùbá Nation má work, right? Yorùbá Nation wá ti di Yorùbá Nation and Mùsùlùmí nation. Ó ti di Christian nation, Yorùbá nation, Mùsùlùmí nation. Ẹ rí pé nǹkan tó ń go viral sí is all about Christian, Muslim and oníṣẹ̀ṣe. Ẹ máa gbọ́ o, ọba ti sá kúrò ní palace, gbogbo wọn ti sá kúrò. Ẹ máa gbọ́.
Whoever is involved is
Ẹ máa gbọ́ o.
He's done it several times. But sincerely speaking, as a people of Igbomina land, we are not happy and we can't hide it any longer. This situation has lingered for only God knows how long. It has lingered for so long. We are not happy. So we want to sincerely appeal to His Excellency through your office to please issue a directive for immediate dispatch of those vehicles away from the local government secretariat headquarters.
Ṣẹ́rí.
Those vehicles are not doing anything there.
Àwọn mọ́tò tó park sí local government kò ṣiṣẹ́ kankan. Ṣẹ́ ń gbọ́?
Anything in the local government secretariat.
Ṣé ń gbọ́?
Those vehicles are bought from our taxes. And those vehicles are meant to be put to use for the protection of our lives and properties.
Ṣé ń gbọ́?
We don't pray for a repetition of the situation of what happened to Onikoro.
No, God forbid.
We don't pray for that. And I am telling you most sincerely and frankly speaking, most, don't let anybody deceive you. Most of the Kábíyèsí in Ìfẹ́lódùn, they live at Ìlọrin.
Ọba rere wo speaking English Ṣẹ́ ń gbọ́?
Most of the Kábíyèsí in Ìfẹ́lódùn local government, most of them cannot stay at home again.
Ìfẹ́lódùn. They live at Ìlọrin. Ẹ máa gbọ́ o.
Most of them stay at Ìlọrin.
Since when Onikoro happened.
They left home. It took us to begin to beg Alára to come home from Lagos.
Ṣé ń gbọ́? Alára ó ti sá kúrò.
Because the man knows clearly that he is a target.
Lagos ló jókòó sí. Ṣé ń gbọ́rọ̀?
It has done so bad that these people will even have the gut to write to some of our colleagues here.
Láti
We are coming so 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 today. They are at one time or the other written to Omupo that they are coming. What type of situation is this? This is not what we met. So we are saddened. We are not happy. Our situation is covered by the different robes we put off. We are not we are we couldn't sleep to act any longer. I must be honest with you. We call this meeting not because we know that this will happen to Jagun. No. We call an emergency meeting to come around again. In fact, we are using our resources out of nothing to make sure that things are working. Our people can no longer go to farm. Honestly, I swear by the name of God Almighty that I worship, our people are running away from going to farm.
Ọba ló ń sọ̀rọ̀ yìí o.
Nígbà táwọn èèyàn bá lè lọ oko mọ́, wàhálà dé nìyẹn. So ẹ jọ̀ọ́, kẹ́ bá wa jíṣẹ́ fún gómìnà pé ẹ bá wa nínú ìbànújẹ́, ọkàn wa gba ọgbẹ́, inú wa ò dùn. The situation in Kwara South, particularly in Igbomina land, we are not happy at all.
Governor of Kwara, ṣé ń gbọ́?
And we think that this government is our
Àbí kó máa fly lọ sí ọ̀sẹ̀ wọn ò tiẹ̀ rí tí yín rò rárá.
And I have said it times without number, the traditional institution under my domain, under our watch, We are for the government of the day 100%. His Excellency has no reason to doubt at all that we are And we have done everything to display, to show, to confirm to the authority that we are 100%.
Ah, ẹ má máa tanra yín jẹ.
If there is anything called 101%, we are for government.
Báyìí náà.
Then government will come to our aid.
Wọ́n ti dé, wọ́n ti fẹ́ dé tán.
All of these that I've said, we have appealed to authority to help us.
Oníyẹ̀yẹ̀ dey play. Because ẹ̀yin bàbá yóò gbọ́ náà, you guys refuse to listen to us.
You will be surprised that this is a community.
Nígbà tá a jáde bíi 3, 4 years.
By 6, everybody,
Wọ́n ní àmọ́ nǹkan tá à ń sọ lẹ́nu.
And there's a university there.
Gbogbo upper last year, wọ́n là mọ̀ nǹkan tá à ń sọ lẹ́nu.
In fact, only today, Dr.
A pè wọ́n, pè wọ́n, wọn dá wa lóhùn. Ẹwà àwọn bá sì wọ́n ti ń ké.
He donated 10 million naira, was that not? Yes. To contribute to the money. We are not also sleeping. We are not also sleeping on our
I know the man is saying the truth, but wọn gbọ́ ọ̀rọ̀ wa ni.
To do this work more better is with government.
Ah, Sulaiman, wọn gbọ́ ọ̀rọ̀ wa. What I'm saying is they never listen to us.
There are certain things as a people we cannot be seen to carry them.
Ẹwà òrìṣà Mufuti Ìwó.
It's illegal by law because ours is a society regulated by law.
Since he said he's ready to fight Israel. Mufuti Ìwó yóò máa gbádùn. Mi kàn fẹ́ ṣe calling show ní ẹwà mi ìbá ní kò pè sórí ibi. Ṣe rí, wọn ò gbọ́rọ̀ sí wa lẹ́nu. Tó bá gbọ́rọ̀ sí wa lẹ́nu ni kíní àríbá yìí. Nígbà tí Yorùbá nation need the support from obas, our Nigerian obas, àwọn Yorùbá obas wa, wọn ò sọ̀rọ̀. Bàbá Aláàfin kọ lẹ́tà, kọ lẹ́tà sí Buhari ń gbà yẹn. A lot of people ní bàbá ò dá sí. Àwọn ọba yòókù party náà ń lọ náà. Onírìṣà náà try ti bẹ́ẹ̀ sí títí ẹ̀. Olúwo wà ń bẹ̀ tó ń support wọn. Àwọn ọmọ wo dákẹ́? Olú à ọlọ́ọ̀bà o. Tó bá jẹ́ ní ìgbà kan ni wọ́n tí èèyàn bíi 2 million bá déwájú iwájú ọ́fíìsì Olúwo, máa lọ gbà tó pẹ́ àwọn náà wọ́n ti gba ẹ̀sìn sódì. Èmi ò bá yín ági ọ̀pọ̀lọpọ̀ àwọn pé oyin wà lẹ́nu mi. Yes, aláàjì ni mí, aláàjì ni mí. Ògún náà bọ́lé bàbá mi, Ògún ni wọ́n bọ́lé bàbá mi. Mi ò dẹ̀ lè tí wọ́n bá ní kí wọ́n ṣe nǹkan lórí ìṣẹ̀ṣe, mo fi Ọlọ́run búra, màá ṣe. Bàbá ẹ̀ kíní ti sọ, Yẹmí Sóládé, yẹ Yẹmí Sóládé, ṣó ló sọ ṣá? Ah, ṣé Yẹmí Sóládé ó ní tọ́ bá ní kó wá jorí erin? Ah, kíní ló ń jẹ ẹ? Yomi Fash-Lanso ó ní tọ́ bá ní kó wá jẹ orí erin nítorí pé kí ilé ayé ẹ lè da, ó ní bá wọn jẹ. Tọ́ bá ní kó wá jẹ orí ẹfọ̀n nítorí kí ilé ayé ẹ lè da, ó ní kó bá wọn jẹ. Àwa jókòó, kàkà tó yẹ kí àwọn èèyàn fi tún ìlú ṣe, àwọn tá a pè ní sókò mùsùlùmí, ẹ wá gbé àga ẹgbàgà tí àwọn oníṣẹ̀ṣe, ẹ ń pa àwọn ẹni ẹlẹ́ni lẹ́lẹ́bọ. Àǹtáwà bá tiẹ̀ wá kàn kankan, àmọ́ the small history tá a mọ̀ nípa Yorùbá ní pé Mẹ́kà gangan fún rẹ̀, ẹbọ òòṣà ni nọ́mbọ ní Kàábà tẹ́lẹ̀. Ànábì gangan ò burú tó yín. Ẹ wàá wé gèlè, gèlè akọjá àwọn ìyàwó wa gan tó máa ń dé ẹ kí náà máa ń porúkọ ó ń ta wáyà wọn gan kò tó gèlè ẹ̀yìn àfà. Ẹ wá kó ẹrù sórí àfà mi dẹ̀ máa clean we shave adéfìlà asọ̀rọ̀ tó dáa. Ìmí àbọ̀ bí a ṣe pé ó tẹ̀ tọ́ àwọn ọmọ kéékèèké, àwọn tó ṣe pé wọ́n ṣe jáde lẹ́nu ọmú ni, àtàwọn obìnrin míì tó yẹ pé wọ́n ṣe fọwọ́ fọ ọmú wọn jáde, tó yẹ kó ń sọ̀rọ̀ tó dáa. Ẹ wá fẹ́ fi ìjẹ̀sẹ̀, ẹ fẹ́ fi bayé jẹ́. Ẹ má jẹ́ ń parọ́ fún yín, mùsùlùmí ló tọ́jà. Gbogbo ẹnu ni mo fi sọ. Yẹ Alhaji Almaruf lórúkọ mi. Mùsùlùmí ló tọ́ ìjà. Ẹ̀yin náà wá wò, ṣó wá da bẹ́ẹ̀ bí àwọn ìgbà tí àwọn oníṣẹ̀ṣe wọ́n pè èèyàn ní oníṣẹ̀ṣe, ẹ̀ ń pè wọ́n ní ẹlẹ́bọ. Ẹ̀yin náà lẹ pariwo pariwo, "Ọlọ́run bá wa paná abẹ́bọ rẹ, Ọlọ́run bá wa paná abẹ́bọ rẹ." Ńjọ́ tẹ́tí sọ, Ọlọ́run ò dé paná abẹ́bọ rẹ. Nàìjíríà, the Yorùbá now waking up. Ẹ ṣíà ẹ̀. Tó bá wọ ẹni àfa kó bọ́ bí mo tiẹ̀ fẹ́ bá àfa jà. Tá àfa kan bá ṣe ṣóò lórí mi tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ mọ̀ pé mi ò ń dá àwọn ó láwọn kan tí máa ń fún lésì. O lè jáde kó jáde ní 200 times. Ẹ̀yin náà mọ ẹni tẹ́ ẹni tí bá ti ní pé mi ì ní sọ̀rọ̀, mi ì tí ì ní mi ì ní sọ̀rọ̀, tí bá ti ní mi ì ní dáyàn yẹn lóò mọ́, mi ì ní dá lóò mọ́ ni. Man of my word ni mí, talk and do. Tó ti yé yín, talk and do ni mí. Mi ò ní fòdáǹdì mi kí ilẹ̀ bàbá mi bàjẹ́. Ó rèé sìn gbogbo ìtàn tẹ́ bá fẹ́ gbọ́ nípa Yorùbá, tẹ́ bá dórí ìwé yìí, tẹ́ bá dé ìwé yìí, ẹ̀ rà.
Mo fi Ọlọ́run búra, ò lè ká tán lọ́dún kan. Lẹ́yìn kó máa ka, kó máa fìwé sáàárín ẹ̀, kó máa mọ what they call the history. This book was written in English. Wọ́n ní the Yoruba people. The book was written in English by Baba wa Professor Banji Akintoye. Sáré wá ra tiẹ̀, $100 ní hardcover, soft cover $80. Ìwọ tó bá wà ní Washington, Maryland, o lè contact mi ká pàdé kí n gbé fún ẹ. Ìwọ tó bá dẹ̀ mọ àdírẹ́sì ilé mi, wá gbà á. Tó bá dẹ̀ fẹ́ kọ́ send ẹ̀, kò lè ju $8 lọ tó máa fi send ẹ̀ sí ẹ. We can send it from all the way from here to Canada, America, Canada, America. Ẹni tó bá fẹ́ rà láwọn state míì náà tó yẹ pé owó tá a máa fi gbé òní wọn, a lè ṣe DHL. Ẹlòmíì lè ṣe tó a máa ṣe lóní 7 days. Oní 7 days kò ní wọ́n. Tó bá jẹ́ oní next day, ó lè má ju next day lè má ju bíi 25, 29, $30. Tó ti yé yín? So ẹ jẹ́ kí oníkálukú jókòó. Gbogbo ẹni tí a bá jẹ́ mùsùlùmí, nǹkan tí mi expect ni pé please, let's talk to our people. Ẹ fi ọ̀rọ̀ ẹ̀sìn sílẹ̀, ẹ jẹ́ ká sọ̀rọ̀ bí ìlú Nàìjíríà ṣe máa dáa. Ẹni tó bá wù, tó bá gbọ́, ẹni tẹ́ bá dẹ̀ tó fẹ́ bẹ́ẹ̀ búnú, ẹ lè bọ́ bẹ́ẹ̀. Ó ti má wa lára. Ààrẹ Almaroof náà ni o, ọmọ Ọ̀yọ́ Aláàfin Òjò pa ṣẹ̀kẹ̀rẹ̀ má di ọmọ Àtìbá, ọmọ ajowú yọkọ lẹ́nu tọ̀tọ̀ níkan àjìfà, ọmọ ajílà lẹ́ẹ̀ṣọ́, ọmọ àfọjọ́ gbogbo dára bí egbin ìdómògùn ni mí akínlàjà, èpò tí pọmọ yẹ tó torí ọmọ lọ́mọ, èpò tí òkúkú lọ́kọ́ kọ̀ kò sí lọ́kọ́ fẹ́ bọ̀. Mo mú un kínkín, mo fi gbaya lọ́wọ́ aláya. Ọmọ ládé ńládé ńládé ni mí. Aláàfin ò ládé, adé aládé kúnlá gbà fáláàfin. Oríkì ni o, oríkì lásán ni o, torí àwọn kan ti fi wọ́n bú bàbá wa ń gbà kan pé wọ́n ní ọmọ kútíkù ò ní lè pa, ọmọ àrùn tánú ò ní lè ṣe, ọmọ àdábálé, ọmọ àfòmóòde. Oríkì lásán ni, kò sẹ́ni tí ò ní kú. Torí mo rí wọn sọ̀kò bàbá iyebíye ní ọmọ kútíkù ò ní lè pa sẹ́yìn tí rẹ́ni tó délé ayé tí ò kú ni. Ó dàgbàjà àwọn ànábì kan lọ. Ẹ jẹ́ a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ bá mi ṣe ẹ. Ọlọ́run ní ba ti ń jẹ́ o, kò ní ba tèmi náà jẹ́ o. Èní Àlàmísì, gbogbo ẹni tẹ́ bá ń ṣe sàárà, ẹ ṣe sàárà. Tó bá rẹni fẹ́ ràn lọ́wọ́, ràn wọ́n lọ́wọ́. Tó bá rẹni tó ń ṣoríire, ẹ má dìtẹ̀ ẹ̀. Tó bá rẹni tó kù díẹ̀ káàtó, tó bá lówó, gbé sókè. Tí ó bá súnmọ́ ẹ, tí kò bá súnmọ́ ẹ, jẹ́ kó lọ. Nǹkan tó bá ní ṣe, má promise èèyàn. Ẹ̀yin iye elépè náà, ẹ sinmi èpè, képè má jà yín. Ẹ jọ̀ọ́, ẹ sinmi èpè, ìpè tẹ́ ń ṣẹ́ àti gbogbo ẹ̀yin tẹ́ ń wo show mi, mo dúpẹ́ lọ́wọ́ yín o, nítorí pé láìsí èmi, láìsí ẹ̀yin, kò sémi o. Tí n bá tan show sí tí mò ń rí èèyàn kan, máa wò pé ọ̀rọ̀ gan ò ní dùn lẹ́nu ẹ láti sọ. Àmọ́ téèyàn bíi 20 bá ti ń wò ẹ́, o ti mọ̀ pé èèyàn 20 yẹn definitely 60 ni. Téèyàn 60 bá wò ẹ́, definitely 180 nìyẹn. Téèyàn 100 bá ń wò ẹ́, o ti mọ̀ pé àwọn 300, 400 ti wà lábẹ́. And again, ẹ jẹ́ kí wá asterisk nǹkan kékeré kan fún yín. Ṣé rí gbogbo ẹ̀yin fans mi, I know the gone, this thing has gone. A lot of people beg me, "Ààrẹ Almarufu, we don't want you to talk, we don't want you to talk." But ṣe mọ̀ yí pé àwọn Yorùbá náà ló ní wọ́n ní tí ajá bá ń sin, ó yẹ kó mojú olówó ẹ̀. Tó bá di stage kan tí ara bí tó sì ń lẹ́nu tó ń ṣépè, tó fẹ́ máa fi orúkọ bàbá tèmi máa fi ṣe kínní, ẹ má bínú o. Ṣe rí gbogbo àwọn tí àwọn Ìyábọ̀ àǹkó ń bá wọn ṣe yẹn, ó ń rí mú ni ọ̀nà tí máa gbé tèmi gbà, dimension tí ò ní lè bọ́nú ẹ̀ ni. Because when you come online láti máa tarnish orúkọ bàbá oníbàbá, láti máa fi orúkọ ẹni ẹlẹ́ni sórí péjì mi ní sọ̀rọ̀ sí o, àbọ̀ tíjọ́ ti bá máa sọ̀rọ̀. Ah, Almaroof, well, I reserve my comment. God bless every one of you. Mo dúpẹ́ gan, ẹ ṣé gan. So if you have a I mean, if you need the book, you can contact me on +1 202 855 1748. 2 +1 202 855 1748. Thank you, Muideen. Thank you, Muideen. Mo rí ẹ. Òòrùn yẹn mú ni o. Bọ́sẹ̀dé. Thank you, Bọ́sẹ̀dé. God bless you. Muideen. Ah, Kazeem. Ah, apostrophe. Ah, mo ti ignore apostrophe. Ó ṣáà mọ̀ pé ọmọ sùúrù lérè là wa. Mo dẹ̀ ti jẹ́ kán mọ̀ pé mi ò ń ṣọmọ get inside o. Ṣáà mọ̀ pé lágbolágbo ni wá, ìgboro ìgboro dẹ̀ lọ̀gá wà. So gbogbo yín, ẹ jọ̀ọ́, Ọlọ́run ní bà tẹnìkọ̀ọ̀kan jẹ́ o. Ẹ lágbára Ọlọ́run, ẹ ní ṣìṣe o, ẹ ní ṣìmú o, ẹ dẹ̀ ní ṣílẹ̀ tẹ̀, ẹ tún ní tójú ilẹ̀ mọ́lẹ̀. Ẹ ṣàṣẹ torí mo ò tí ì jẹ nǹkan kan o. Mo gbéyàn kan lọ́bì kan ni wàláhì. Ẹ ṣe àṣẹ, ẹ ní ṣìṣe, ẹ ní ṣìmú, ẹ ní ṣílẹ̀ tẹ̀, ẹ dẹ̀ ní tójú ilẹ̀ mọ́lẹ̀. Ẹni tó ń bínú yín tẹ́ ẹ bínú, Ọlọ́run ní jẹ́ ẹ pàdé ẹ̀. Ẹni tó fògùn sóúnjẹ fún yín, Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ bá rìn. Ẹni tó máa bú bàtà ẹsẹ̀ yín tó máa fi ṣògùn owó, Ọlọ́run ní jẹ́ ẹ bá rìn. Ẹni tó máa fọ̀rọ̀ yín ṣògùn òkìkí, Ọlọ́run ní jẹ́ ẹ bá rìn. Ẹ ṣàmì, ẹ ṣàṣẹ. Ààrẹ ni màá tún padà wá. God bless every one of you. Thank you very much.